Jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Bíi kéèyàn jẹ́ iwin, bíi kó jẹ́ wizard, kó jẹ́ kinní kan, àbí kó jẹ́ mi fẹ́ sọ̀rọ̀ sí lẹ́nu. Ǹjẹ́ tí ẹ rí ìgbẹ́ yẹn ní àwọn ìlàkọjá yín?
Ó wà dáadáa.
Ẹ bá mi ṣàlàyé sà.
Àfẹ tó bá fẹ́ fi ọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ, ó wà dáadáa, especially nílẹ̀ Yorùbá bíbá yìí. Mo ìkan náà àwọn tó kọ́ wa ńgbà yẹn, professor mi fẹ́ mi ní dárúkọ ẹ̀, professor kan tó kọ́ wa ní medical school ńgbà yẹn, ó fi yé wa ní final year. Ó jẹ́ ká gbogbo ẹ̀ ló mọ̀ dáadáa, gbogbo ẹ̀ ló mọ̀ dáadáa. Ẹ tó bá jẹ́ doctor ní LUTH gbà tí ẹni yẹn ṣì wà láyé, kò fi bò. Kò fi bò rárá.
Ìlú mọ̀ọ́ká ni wọ́n.
Ìlú mọ̀ọ́ká ni. Ó dẹ̀ mọ̀, gbogbo ẹ̀ ló dẹ̀ mọ̀ kó máa ń tọwọ́ lé bọ̀. Bó ṣe jẹ́ oníṣègùn òyìnbó, ó lóun mú méjèèjì, ó lóun mú papọ̀ ni. Ó dẹ̀ fi yé wa, ó ní ó béèrè ìjọ kan pé kí ni ó máa ń fa cancer of the brain. Gbogbo wa sọ gbogbo nǹkan tá a mọ̀. Wá ní kóun fi yé wa lénìí, àwọn ayé wà ń bẹ̀ o, ayé ó láàrin rí kanú ìwé kankan o. Ó sì mọ àwọn ayé.
Professor lẹ́ni.
Number one. Professor ni, professor ni, lecturer, professor, medical doctor, consultant professor ni.
Ọmọ Yorùbá?
Ọmọ Yorùbá ni. Ó ní Ó ní àlè rí ka nínú ìwé o.
Ẹ máa bọ́rọ̀ yìí lọ sà.
Ó ní àwọn ayé number one, ká má tanra wa jẹ o. Ó wá ní fi pé òkè, kí ló dé tẹ́ pé èèyàn méjì máa ní malaria, ẹ máa dẹ̀ rí pé malaria ni àwọn méjèèjì ní, ẹ máa test wọn, malaria ni, ẹ dẹ̀ mọ oògùn malaria, ẹ dẹ̀ máa fún àwọn méjèèjì lóògùn kan náà, ìkan máa yè, ìkan máa kú. Ẹ oògùn kan náà lẹ lò fún nǹkan kan náà lọ́dẹ̀ ń ṣe wọ́n. Ó ní tó bá ti láyé, tó àwọn ayé bá ti lọ́wọ́ sọ̀rọ̀ ẹ̀, ó ní àfikún gbé tó àwọn ayé o. Ó ní yẹn ti kọjá agbára tiwa o. So tiwa tiwa wà.
Ǹjẹ́ sẹ́ni yẹn pé rẹ̀ lórúkọ kankan, àbí ó kàn sọ, ó kàn ṣàlàyé ni?
Ah, no, gbogbo ẹ̀ ló mọ̀ gbà, kò fi bo, gbogbo ẹ̀ ló mọ̀ pé ó wà nù àwò. Òun náà bá ó dẹ̀ máa ń proud of it pé ah, òun nínú àwọn ẹgbẹ́ wizard.
Wizard.
Bẹ́ẹ̀ni, ó ní ó lóun darapọ̀ mọ́ wọn. Ó ní nǹkan tó dẹ̀ kó darapọ̀ mọ́ náà ni pé òun rí i pé gbogbo nǹkan ká ń treat, àwọn náà nípa nú ẹ̀. Òun dẹ̀ máa ń lo membership òun fi máa ń gba patient òun lẹ́gbàá mi tó máa ń bá wọn bẹ̀bẹ̀.
Wow. So ní nǹkan tẹ́ ẹ sọ fún wa ni pé bó tilẹ̀ jẹ́ pé ìrírí ẹlòmíì, ìrírí professor tó kọ́ yín ni, but nǹkan tẹ́yìn witness náà, ẹ̀yin náà witness ẹ̀ through professor yẹn. Ṣé no ó wá fi jẹ́ pé kò òótọ́ wà lára tán bá sọ pé kán lọ tẹsẹ̀ lébọ̀, kán lọ tẹsẹ̀ lébọ̀ láwọn ìgbà míì?
Ẹ ṣe rí gbà míì, dókítà mi lè sọ fún patient ńgbà tó bá ti pa apá ò dẹ̀ ká mọ́ gbogbo nǹkan kọ́ la. Nǹkan mi wà tẹ́ pé lóòótọ́ ni ẹ̀dẹ̀ ti rí pé ẹ ti sápá yín lọ, ẹ̀dẹ̀ ti mọ̀ lọ́kàn ara yín pé ẹni yìí kò sí ìrànlọ́wọ́ tá a lè ṣe fún, kò sí ìràn nípa ti ológun. Ibù tó bá gbé lọ lóyìnbó gan, ọ lọ náwó dànù ni. Wọ́n bá gbé lọ lóyìnbó, wọ́n gbé èèyàn lọ sí Germany tó dẹ̀ máa gbó pé wá sí Nàìjíríà kẹ́. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ tàn jẹ, tó ẹ pàṣẹ doctor, ó fẹ́ tọ́ patient yìí jẹ, ó ti mọ̀ pé patient yìí nípa ti ìmọ̀ tiwantiwa yìí o, kò sọ́nà àbáyọ fún un. Tó bá fẹ́ sọ̀rọ̀ tọ̀rọ̀ fún lè pé wà tó bá dẹ̀ tún ní nǹkan mi tẹ̀ lè ṣe o, bóyá kẹ́ lọ tẹsẹ̀ lébọ̀ o. Torí tó bá kò sí, ó ti mọ̀ pé kò síbi tó fẹ́ gbé lọ ní tiwantiwa dé, kò sí ọ̀nà àbáyọ fún bẹ́ẹ̀. So doctor mi máa ń sọ bẹ́ẹ̀ fún yàn gbà mí.
So kí wàá ní ọ̀nà àbáyọ sí àwọn ẹ ti sọ díẹ̀ bọ́tẹ́ tó bá tàn mọ́lẹ̀ sí pé lórí àwọn àrùn ìgbàlódé wọ̀nyí, torí nígbà tá a wà bá ṣe wà, oúnjẹ tiwa ní oúnjẹ wa. Ọlọ́run ti rí wa kó tó dá wa síbi tó dá wa sí, tó fún wa nírú àwọ̀ tó fún wa yìí. Ó dẹ̀ ti dá oúnjẹ wa síbi tí ó dá wa sí. Èmi máa ń sọ pé Ọlọ́run ti mọ̀ pé kò dá oúnjẹ ìlú òyìnbó sílùú wa, ló fi jẹ́ pé nǹkan tó ń hù níbí báyìí, tẹ bá tún dá àwọn bòmíì, nǹkan míì lẹ tún máa rí. A lè máa rí nǹkan kan tó jọra wọn o, ṣùgbọ́n ó ti dá oúnjẹ oníkálukú síbi tó dá wọn sí. Ìgbà táwọn àwọn àrùn adẹ̀ṣe ń lọ, tá à ń travel káàkiri, ṣe mọ̀, culture is dynamic and culture is solvent, tó fi jẹ́ pé àwọn máa wọnú ara wọn. Ṣe ti understand? Tí bá ṣe ń bára wa ṣe pọ̀ now, nígbà táwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní ṣe ìṣe òyìnbó, jẹ oúnjẹ òyìnbó, hùwà òyìnbó, wọṣọ òyìnbó, ìsọ̀rọ̀ sí òyìnbó, àti gba gbogbo ọ̀nà àwọn òyìnbó, the ways of Àwọn tó kó wa nẹ́rú àtàwọn tó tún jẹ, tó tún mú wa sìn, òun là ń rí àwọn nǹkan tí a ò táwọn baba ńlá baba kú wa ò baba ńlá kú wa ò rí náà ń sìn yìí. Kí ni ẹ lè sọ fún wa pé ọ̀nà wo ni ọ̀nà àbáyọ fún àwa ara wa nípa pé àwọn nǹkan tá a rí tẹ́lẹ̀, torí a kì í jẹ irú àwọn oúnjẹ kan, a kì í mú irú àwọn nǹkan kan, a kì í ṣe irú àwọn nǹkan kan tó wá kó àrùn bá wa? Kí ni a lè ṣe tí a fi lè bọ́ lọ́wọ́ àwọn àrùn tó jẹ́ pé ọ̀làjú àti pé à ń bá àwọn òyìnbó ṣe àdáyé ṣèṣe òyìnbó ló ń kó bá wa?
Ẹ ṣe rí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ibi tí Ọlọ́run dá oníkálukú sí, nǹkan tó máa jẹ, Ọlọ́run ti pèsè ẹ̀ síbẹ̀. Ṣùgbọ́n àfarawé
Àfarawé.
Àfarawé olóńkó bá ọ̀pọ̀lọpọ̀ wa. Gẹ́gẹ́ bí àwa aláwọ̀ dúdú nìsín, environment tiwa, ó ti níye oòrùn tọ́lọ́run ti calculate fún wa bó máa pa á lórí àárọ̀, ó ti níye òkùnkùn tá a máa experience, ó dẹ̀ ti ní result tó máa ṣe lára wa. Ṣùgbọ́n a lọ ń wá oúnjẹ àwọn òyìnbó tó jẹ́ pé oòrùn tí wọ́n, torí environment náà tún máa ń pẹ̀lú, ó máa ń ṣiṣẹ́, gbogbo nǹkan máa ń ṣiṣẹ́ papọ̀ ni. Oúnjẹ téèyàn ń jẹ àti environment tó ti jẹ́, ó máa ń ṣiṣẹ́ papọ̀. Bóyá ẹ lọ ń jẹ oúnjẹ tí ò yẹ kẹ́ ẹ jẹ ní environment àbí ní tí ò ti yẹ kẹ́ ẹ ti jẹ. Gẹ́gẹ́ bí for example nísìnyí, èmi personally, nǹkan tó ń pè ní salad, mi ò kí ń jẹ.
Ewé ni kẹ, ewé ló pọ̀ jù nù ẹ̀.
Mi ò ní kò dáa, ṣùgbọ́n mi ò, bí ó bá ti yàtọ̀ sí pé ká ṣe ẹ̀fọ́, ká lè jẹ èso, kán ṣe ẹ̀fọ́ rírò àbí kán fi sebẹ̀ àbí kí n jẹ́ léso.
Professor ní
Ṣùgbọ́n sà. Ah, mi àfarawé. I have a rule, bóyá torí mo jẹ́ parasitologist ni. It's either you cook it or you peel it or you forget it. It's a code of conduct.
Wonderful.
Nǹkan tí a bá lè bó èpo ara ẹ̀ àbí ká sè, mi ò kí ń jẹ. Torí salad tá à ń jẹ bíbà yìí, ó yàtọ̀ sí tìlú òyìnbó. Ìlú òyìnbó, wọn kì í yàgbẹ́ sórí àkìtàn, wọn kì í yàgbẹ́ sódò, wọn kì í yàgbẹ́ sínú gọ́tà. Ṣùgbọ́n wa ń bí, à ń yàgbẹ́ sódò, à ń yàgbẹ́ sínú gọ́tà. Wọ́n máa gbin salad, wọ́n á lọ máa pọn omi odò, wọ́n máa fi wet salad yẹn.
Àwọn ìgbẹ́ yẹn lẹja máa jẹ sanra, wọ́n ṣe máa ń sọ.
Ìgbẹ́ yẹn tó ń bù ní tó ti pò, tẹ́nìkan ti yàgbẹ́ sódò lókè ńbẹ̀ yẹn, wọ́n wá fi pọn omi ẹ̀ bíbà yẹn mọ́ ìgbẹ́ yẹn, wọ́n wá fi sínú salad. Salad kẹrin, wọn kì í sè, àwọn àìsàn yẹn máa bá ń bẹ̀, ó wá ń jẹ.
Okay. All right.
So salad, oúnjẹ òyìnbó ni, environment wọn yàtọ̀, ìmọ́tótó tí wọ́n yàtọ̀ sí tiwa. So aláwọ̀ fara, èmi ò fara wé òyìnbó, mi ò jẹ salad. Nǹkan tàbí tí bá ti lè sè dáadáa, àbí kí n bó èpo ẹ̀ dànù,